Ẹ̀yin èèyàn wa, hey, àwọn èèyàn ti ń fi Islam sílẹ̀ o. Ẹ wò ó, ṣé bẹ́ẹ̀ rántí pé ní àìpẹ́ yìí, ìtakò ọ̀rọ̀ sọ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí ẹ̀rọ ayélujára lọ́dọ̀ ọba Solomoni, níbi tí àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìtakò ọ̀rọ̀ sọ, ìyẹn debate, lórí kí ni ẹ̀sìn Islam mú wá sílẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ wá lọ wo ohun tó tún ṣẹlẹ̀ lónìí. Obìnrin kan tí wọ́n pè ní Alhaja Fọláṣadé ló bá, nígbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún tán, ló bá ní òun kọ Islam sílẹ̀ o, ó lóun ò ṣe Islam mọ́. Tẹ́ ẹ̀ bá tún wá gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ìgbénipa, ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, Islam yìí ló pẹ̀lú ohun tó mú wọn wá. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí tó fi mú kí Alhaja Fọláṣadé sọ pé ó dáa, òun ò ṣe Islam mọ́ látòní lọ. Ẹ wá lọ wo ohun tó ṣẹlẹ̀.
Alájà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mọ̀.
Ms baba.
Ẹ kálẹ́ mọ̀.
Olówó Èkó ń kọ́ o.
Olówó Èkó ń bọ̀.
Olóhùn lẹ́lẹ́lẹ́.
Ms.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè o.
Olówó Èkó ń bọ̀. Ẹ béèrè. Ẹ káàbọ̀.
Ṣé mo lè béèrè?
Ẹ béèrè.
Àkọ́kọ́, orúkọ súná mi Alimọ́tù Ṣàdíà. Ẹ jọ̀ọ́, ṣe lè sọ túmọ̀ ẹ̀ fún mi? Ẹ má bínú o, béèrè bíi mẹ́ta mo ní o, ẹ jọ̀ọ́.
Ètò láyé ṣe wà ń bẹ̀. Àlímọ́tù Ṣàdíà.
Bẹ́ẹ̀ni, mo wà
Ẹ bá wa dá wọn lóhùn.
Kí náà béèrè? Kí lẹ béèrè mà?
Wọ́n ní àkọ́kọ́ Àlímọ́tù Ṣàdíà.
Orúkọ mi ni o, mo fẹ́ mọ ìtumọ̀ ẹ̀.
Alimọ́tù Ṣàdíà.
Alimot.
Ẹ.
Alimot Ṣàdíà.
Nínú àwọn orúkọ ẹlẹ́bọ Mọ́kà torí pé ẹ rí i pé Alimọ́tù Ṣàdíà yẹn, nínú àwọn tán ló kọ́ tó tọ́ Mùhámọ̀ ni.
Túná tán fún wa.
So nínú àwọn tó gba Mùhámọ̀ tọ́ nígbà tí ìyá ẹ̀ kú, so ni Alimọ́tù Ṣàdíà yẹn. So àwọn ẹlẹ́bọ, orúkọ tó ń sọ lọ́dọ̀ wọn lónìí kì í ṣe orúkọ Islam.
Kò burú.
Ṣé ó ti yé yín báyìí?
Lórí ìyẹn.
Kò ní ìtumọ̀.
Ẹ kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀ orúkọ àwọn Ìgbò ni.
Kò nítumọ̀. Ẹ̀yẹn lọ bẹ́ẹ̀. Ìkejì ń bẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń bá wa sọ, torí àwa ti máa ń wà ní comment section tipẹ́, a dẹ̀ máa ń tẹ̀lé yín, gbogbo tẹ́ ẹ máa ń sọ, a sì ń dà á sọ́tún dà á sósì. Mo kàn fẹ́ béèrè ni o, ẹ má bínú o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ yín wáyìí, ṣé kò ṣe pé ìtakò ẹ̀sìn àbí bó ṣe rí lẹ̀ ń sọ fún wa, kó má di pé àwa yọwọ́ yọsẹ̀ nínú ẹ̀sìn Islam tán, ó wá padà di pé bóyá kò fi jìjà ẹ̀sìn lásán ni? Mo kàn fẹ́ mo béèrè ní o, ẹ má bínú o. Nǹkan tí mo tún fẹ́ béèrè nìyẹn.
Ẹ ṣeun, ìyá wa. Ẹ jọ, ẹ bàbá ìtọ̀láyé, one minute mi ní pẹ́, one minute. Màmá mi, mo kí yín, ẹ ṣeun.
Yes, ma.
Àwọn ìbéèrè àwọn ìyá bíi tiyín náà, mo ní kọ́kọ́ fẹ́ appreciate yín ipe ẹ tiẹ̀ ronú, tẹ jágbàlagbà, tẹ tiẹ̀ ronú sọ̀rọ̀ wa. Ìrònú yẹn gan lásán la fẹ́ káwọn èèyàn rò. Káwọn èèyàn bá ti lè take time wọn láti lè ronú bẹ́ẹ̀ ṣe lè ronú yìí, dájúdájú àti ń bọ́ nínú ẹ̀. So mo appreciate yín. Àwọn bàbá wa máa bá yín sọ̀rọ̀. Èmi mo ní àyà mẹ́ta tí mo fẹ́ kí ẹ̀yin gẹ́gẹ́ bí abiyamọ, mo mọ̀ pé ìyàlẹ̀ jẹ́ abiyamọ ni yín. So èmi láwọn Kùrán méjì kan, mẹ́ta kan tèmi máa gbé fún yín fún alára mi tí mo fẹ́ kẹ́ bá mi kà á. Tẹ́ bá ti wá bá mi kà á tán, máa wá bí yín lérè pé ṣé ẹni tó dá ayé àti ọ̀run, tó dá èmi àti yín, ṣé ó lè sọ irú àwọn ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu? Àwa ò ní, àwa kọ́ la máa sọ fún yín kẹ́ fẹ̀sìn Islam lẹ̀, màmá mi. Kò ń ṣe iṣẹ́ títí wa nìyẹn. Ẹ̀yin fúnra lára yín, ìta ń gbé fún wa ipe ká máa ṣe, èmi àti yín àjọ máa kà á, àjọ máa wá bí yín pé ẹ̀yin náà ń tẹ kà yìí, màmá mi, ẹ̀yin láàrin àwọn ọmọ yín lásán, láàrin àwọn ọmọ téèyàn bí, ǹjẹ́ lè sọ ilé fún wọn? Ǹjẹ́ lè pàṣẹ pé kírú nǹkan báyìí kó ṣẹlẹ̀? So àwọn nǹkan tèmi fẹ́ ṣe nìyẹn. So máa ń fi àwọn bàbá wa lẹ̀ kan bá yín sọ̀rọ̀ bọ̀. Èmi máa láwọn àyà Kùránì kan tí mo fẹ́ kẹ́yìn kà lálẹ́ yìí, kẹ́ wá jókòó, tẹ́ bá ti sùn lórí bed, kẹ́ wá lie down, kẹ́ wá máa ronú sí pé, ah, ṣéyàn ṣẹ́ni tó dá wa, ṣó lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí jáde? So ẹ ṣeun, màmá wa, lẹ́ẹ̀kan sí, èmi appreciate yín kẹ́ ẹ̀ tiẹ̀ wá láàrin wa, mo appreciate yín. Bàbá ètò láyé, ẹgbọ́n sókè.
Ah, mo kí yín dáadáa yàrá.
Ẹ dákọ̀ àyà yẹn ká bá yẹn gbé jáde.
Ẹ̀hẹ́n, that is the point. Ẹgbẹ́ àyà agaga.
No, ètò láyé ẹ kọ́kọ́ Ètò láyé, ẹ kọ́kọ́ dá wọn lóhùn nǹkan tí wọ́n sọ.
Àgàgà àyà òbí yẹn òbí.
Wọ́n ní ṣé à ń tako ẹ̀sìn ni àbí nǹkan tá à ń sọ yìí, àbí bó ṣe rí gangan la ṣe ń sọ? So ẹ dá wọn lóhùn. Lẹ́yìn yẹn, tó bá yẹ tó táyì tó bá fẹ́ ka Quran fún wọn, ẹ kà á. Ẹ jẹ́ kí wọ́n kọ́ béèrè ìbéèrè wọn. Lẹ́yìn yẹn, ṣé wàá ka Quran fún wọn.
All right, ma. All right, ma. Ah, fún ìdáhùn béèrè yín, ìyá wa.
Yes, sir.
Àkọ́kọ́ ni pé ṣe rí gbogbo wa, ẹ̀yin ìyá wa tí ẹ bí wa, àfi kẹ́ ẹ máa dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè.
Kí ló fà á ni pé ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ wa àti déédéé ọpọlọ tí Ọlọ́run yàǹda fún wa, torí pé nínú tí ó ṣòro ni pé kí èèyàn ó gba nǹkan kó má mọ ohun tóun gbà, kí èèyàn ó ṣe nǹkan kó má mọ ohun tóun ṣe, àti pé àṣà pé wọ́n bí mi síbẹ̀ ni báwọn bàbá wa ṣe ń ṣe é nìyẹn. Oyè ó jẹ́ àṣà kan tí ò dáa. Gẹ́gẹ́ bí ibi tá a bá yé dé, gbogbo ohun tó o bá fẹ́ ṣe, gbogbo ohun tó o bá fẹ́ gbà, o gbọ́dọ̀ yẹ̀ wò. Tó o bá wá wò dáadáa, wàá wá wò pé ṣé kinní ìṣó bá tèmi mu àbí ò bá tèmi mu. Oyè màmí ṣe rí kinní yìí, nígbà tí àǹfààní wà wípé ká láǹfààní àti yẹ̀ wò, ẹ ṣáà mọ̀ pé kinní yìí ó ní ìwé tó bá wa tó ń pè ní Kúránì tó gáìdì gbogbo ẹ̀, àdìsí wa ń bẹ. Nígbà tá a wò ó gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa wọ́n ní àṣà àti ìṣe tẹ́yìn fúnra yín náà mọ̀. So àwọn àṣà àti ìṣe yìí, àwa fúnra wa ti mọ̀. Tá a bá ń sọ̀rọ̀ ìwà ẹ, kí lẹ rí mà?
Kò sílé tí ò sí. Kò sí ìdílé tí ò ní.
Ìdílé yàtọ̀ sí ìdílé, ìran gangan, ìran Yorùbá. Ẹ rí i pé tá a máa ń sọ àwọn nǹkan kan, a máa láwa Yorùbá ní. Tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́, ǹjẹ́ ṣe ẹ mọ̀ pé àwa Yorùbá a nífẹ̀ẹ́ ara wa gan? Tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́, Yorùbá ló máa àlejò gbàjù, ká tọ́jú àlejò, Yorùbá ló ní.
Ká kíra wa dáadáa.
Yorùbá ló ní ká kíra, Yorùbá ló ní ká dọ̀bálẹ̀ fún bàbá wa àti ìyá wa báyìí láàárọ̀. Bóyá báyìí, Yorùbá ló ní kí ọmọ ó jí, ká sọ fún un pé bá a ti ṣayé ni. Gbogbo ẹ̀kọ́ àti àṣà àti ìṣe wa, gbogbo ẹ̀ ló bójúmu. A dẹ̀ kí yín, a kí ẹ̀yin tẹ́ bí wa, tẹ́ ẹ̀ dẹ̀ tọ́ wa dáadáa. So ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo kinní ìbá ṣe báyé ṣe rí, ẹ dẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ti júwe Ọlọ́run fún wa, Ọlọ́run Elédùmarè, kó tó di pé à ń sọ̀rọ̀ pẹ́sìn. Ṣé ń gbọ́ mi? So kí dẹ̀ lẹ pé Ọlọ́run fún wa ni pé ọba tó jẹ́ pé ìfẹ́ ni ó ń retí lọ́dọ̀ wa, ọba ìfẹ́, ọba tí kì í fẹ́ kó bàyàn nínú jẹ́, kó pààyàn lẹ́kún. Èyí tó wá ṣe pabambarì ní pé n tó o bá ṣe ló máa gbà. N tá a bá nílẹ̀ yóò bá nìyẹn. Ṣó yàtọ̀ sí ní tí mo sọ, ìmáàmì?
Kò yàtọ̀ o.
So yàtọ̀ sí yẹn náà, Yorùbá ló gbà pé tá a bá jí láàárọ̀, ká fọwọ́ dorí wa mú, tí wọ́n ń pè ní ẹlẹ́dàá, pórí rẹ ẹlẹ́dàá rẹ. Àwa la ní ká forí ẹlẹ́dàá wa ṣàdúrà. Àṣà wa ní ìṣe wa ni, kò sí nínú ìran mi o. Náà ẹ wá wo gbogbo kíní tí mo kà kalẹ̀, ó sì pọ̀ o, tí mo kà kalẹ̀ yìí, bó ṣe dáa, bó ṣe dùn tó yìí. Oye níta tí wàá gbà tipẹ́tipẹ́ tá a láǹfààní àti yẹ̀ ẹ́ wò bóyá àmọ̀túnmọ̀ ẹ̀. Àwa wá lọ lé kéwú adé, kálukú náà lọ òde, àwa wò, àwa gbé kinní yẹn sáàrin ara wa pé ó dà, ẹ̀kọ́ tá a kọ́ yìí, ẹ jẹ́ á wo kinní yìí, ká wò ó pẹ̀lú ohun táwọn bàbá wa kọ́ wa gan. Tó bá jẹ́ pé kò dájú tí àwọn bàbá wa lọ ni, wọn ò ní máa ṣe. Láti wá gbàgbé àṣà àti ìṣe wa gbọ́dọ̀ jẹ́ àwọn ńgbà tá a wá débẹ̀ làwa bá a pé à bí ìyá rẹ ò bá ti ṣẹ̀sìn Islam, kò pa. Bí bàbá rẹ ò bá ti ṣẹ̀sìn Islam, sá fún un, má bàa ṣe. Tó bá jẹ́ ẹ̀gbọ́n rẹ ni ò bá ti ṣe Islam, ẹ̀gbọ́n rẹ ẹ gbọ́dọ̀ jọ ṣe. Ẹni tó bá ti wá ń ṣe Islam tẹ́lẹ̀, tó bá lóun ò ṣe mọ́, ẹ pa. Allah ó nílé, níbo nílé ẹ wà? Mọ́kà. Oye ibì kan gan tún wà nù Kúránì tó ń sọ pé bó tilẹ̀ òun kó rí o, gbogbo ilé ayé yányán òkùnkùn ni, Mọ́kà nìkan nílẹ̀ mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n ṣe mọ̀ pé nínú nǹkan tí ẹ kọ́ wa ni pé ẹ máa ń fẹ́ kí àwọn ọmọ tẹ́ ẹ bá bí ká ní ọpọlọ. Ọpọlọ yìí la wá gbé kalẹ̀ pé ẹ tiẹ̀ dúró. Gbogbo tí wọ́n kà kalẹ̀ yìí, àṣà àti ṣé wa gan táwọn ìyá wa fi kọ́ wa tí mo kà kalẹ̀ yìí gan dáa jù lọ.
Ó ló wà.
Ẹhẹ́n, àwọn tí máa lọ bẹ̀, wọ́n máa fi hàn yín pé àṣà àti ìṣe wa yìí gan dáa ju gbogbo kíní yìí lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ó dẹ̀ já wòwò, ó dá kíni àṣà àti ìṣe àwọn ará Mọ́kà yìí, ibi tó bí wa nú gẹ́gẹ́ ni. Ó dá kíni àṣà àti ìṣe àwọn ará Mọ́kà yìí kó tó di pé Muhammad gbé Islam dé. Labá rí i pé ẹ ká kírun, wọ́n ti ń kírun tẹ́lẹ̀, wọ́n ti ń ṣàlùwàlá, wọ́n ti ń ta àwọn gẹ́gẹ́, wọ́n ti ń yọ ọ̀rọ̀ kiri káàkiri bá, wọ́n ti ń pẹran, wọ́n ti gbogbo táwọn ẹlẹ́bọ àná ń ṣe gangan náà ń ṣe lónìí. Àwọn pé àṣẹ àti àṣìṣe wọn ni wọ́n kùn lọ́dà náà pè ní Islam fún wa. Tó bá rí bẹ́ẹ̀, àfi ká tètè táwọn èèyàn jí. So wọ́n á wá gbé Kùránì jáde fún yín sìn, bẹ̀rẹ̀ látòrí òbí, gbogbo ẹ̀ lẹ́ máa rí ní kọ̀ọ̀kan èjèèjì tẹ́yìn fúnra yóò fowó ara kódà ẹ lè kọ́ pamọ́ tẹ́tù béèrè lọ́wọ́ àwọn àfààyàn ìyá wa ancestors.
Èmi lè tí Mo ti ń tẹ̀lé yín tipẹ́.
Ẹ bá fún wọn Kùránì.
Gbogbo nǹkan tẹ́ fẹ́ padà sí yẹn, mo ti gbọ́ many many látọ̀dọ̀ yín. Mi rò pé ó need ẹ má dára yín láàmú.
Kí ló wá dé tẹ́ wá ń béèrè ibi tó wà tẹ́lẹ̀?
No, ah, ẹ mọ̀ ẹ ló lẹ ní ká ẹ̀kọ́ ni nà, èèyàn gbọ́dọ̀ béèrè, èèyàn gbọ́dọ̀ béèrè nǹkan. Mo tún fẹ́ béèrè, mo tún ní béèrè kan sà, ẹ má bínú.
Ẹ jẹ́ fi kọ́rọ̀ tẹ́ sọ. Bàbá ìyá mi, ẹ jẹ́ fi kọ́rọ̀ tí
Èèyàn kan mo rí lórí péjì ẹnìkan lẹ́nu.
Ṣé òrìṣà, ẹ hold on, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ hold on, màmá ẹgbọ́n
Ẹ jọ̀ọ́, mo tún rí kinní kan lórí péjì ẹnìkan lẹ́nu, mi ní dárúkọ èèyàn o. Wọ́n ní Ms Baba, wọ́n níyàwó wọn ń borí, pé Islam níyàwó wọn. Ẹ jọ̀ọ́, ẹ tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn fún gbogbo ayé.
Ms bàbá èwo? Ṣé ms bàbá tí wàá ń bí àbí?
Mummy, ṣe mọ̀ pé mùsùlùmí ni ms tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣá?
Ayé network ò ní dá o.
Màmá mi alájà.
Hello.
Ṣe mọ̀ pé
Hello.
Ancestor, on a short note, kò tí ọ̀kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹni sùúrù.
Hello.
Àwọn people yẹn, ìyá mi máa gbọ́.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Àtàmọ́ àtàmọ́ ni wọ́n ń sọ.
Mi gbọ́ mọ́.
Ṣé ń gbọ́ mi?
Ah.
Ẹ ní sùúrù.
Hello.
Ẹnu màmí ṣe ẹnu èèyàn tí ẹ
Àgbọ̀n kankan sọ mọ́ báyìí.
Hello.
máa gbọ́, ẹnu èèyàn tí ẹ ti lè gbọ́rù nǹkan báyẹn, èèyàn mẹ́ta péré ni. Àkọ́kọ́ ni bó tẹ́ bá mọ ìyá tó bí ms bàbá, tó bá jóun ló sọrú ẹ̀ fún yín, ẹ lè má jiyàn. Tẹ́ ẹ bá mọ àbúrò ms bàbá àtàjọjọ́ ọmọ ọ̀yọ́ ọmọ bàbá, tó bá jóun ló sọrú ẹ̀ fún yín, ẹ lè má jiyàn. Òye ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ ẹ bá mọ bàbá tó bí ms bàbá, tó bá jóun ló sọ fún ẹ̀ fún yín pé, "Ah, ọmọ mi ms bàbá tó wà lọ́la yẹn, ìyàwó ẹ̀ bó ṣe rí rèé," irú ta ló lè sọrú yẹn nípa personal? Ẹ mọ̀ pé personal life, personal case èèyàn ni ẹ gbé jáde yìí nìsín. So which is kí ni insurance tí ẹ lè fi gbárù nǹkan báyẹn gbọ́ bó ṣe jìnnà tó yẹn tá lẹ́ni yẹn, àti pé péèjì wo ni ẹ jẹ́ àrí ẹjọ́.
Ah, allegedly o, mi mọ pẹ́ẹ́tì yẹ o, mi fẹ́ wàhálà.
Ẹ bàbá mi ètò láyé, kì í ṣọ̀rọ̀ tó ṣe kínní, àwọn tó kàn ń wí àtàmọ́ àtàmọ́ náà ni. Olówó Èkó ẹ máa gbọ́ àkàmọye nǹkan náà tó ti sọ, gbogbo wa náà ta wà ń bì.
Ẹ kọ́ lè mọ̀ náà ní pàtàmọ́ àtàmọ́ ni.
So àwọn ló mọ problem tiwọn nìyẹn, so kò sí ọ̀kan tó jọmọ́ bẹ́ẹ̀.
Èní ni mo gbọ́ o, èní ni.
And ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tẹ bá gbọ́ ms dáadáa, ẹ mọ̀ wípé ìdílé typical mùsùlùmí ni wọ́n ti jáde, even majority wa tó wà ń bí, bàbá wa ètò láyé gan, ẹ máa gbọ́ ẹ̀hẹ́.
Ó ti
So pé gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ bàbá ẹ mùsùlùmí, kìíní mùsùlùmí, we are all from Muslim home and we are not denying that. So àwọn ló mọ ìṣòro tó dé bá ayé wọn, so wọ́n kàn fẹ́ fàyẹn náà ni. Ẹ má bínú.
Ok o, kò burú o.
Ìyá, nǹkan tó ṣe ni pé mo ti fẹ́ sọ̀rọ̀ láì tẹ̀kan yín sáré fi kó gbogbo àwọn béèrè tẹ́ béèrè. So ìyá mi àṣẹ̀ṣe, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀.
Yes, sir.
Ó dẹ̀ inú mi dẹ̀ dùn pé yín náà sọ pé ẹ máa darapọ̀ mọ́ wa. So nǹkan tó jẹ́ kókó ń bẹ̀ ni wípé orí íńtánẹ́ẹ̀tì lẹ wà. Táyé ti rí yàn tó gbọ́ níbi pé ó lè open TikTok, tó ti mọ̀ tó ti mọ̀ sí. Lórí pé ẹ̀yin náà máa ti rí àwọn nǹkan kan tó pọ̀ tẹ́ máa bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì. So gbogbo nǹkan tá a sọ fún yín bíbáyìí, a fi Ọlọ́run búra, gbogbo ra fún pé ṣe ìjà ẹ̀sìn o. Ètò láyé bá mú tẹjọ, ètò láyé bá mú tó. So gbogbo nǹkan tá a sọ fún yín bíbáyìí, òótọ́ ni la gbé dání, kì í ṣe ìjà ẹ̀sìn. Ẹ béèrè pé ìjà ẹ̀sìn, èrè kí la fẹ́ gbà mẹ́tọ́ pé àbá ń jẹ́jẹ̀ ẹ̀sìn ni? Èrè ta tí wọ́n fẹ́ fún wa lówó ń bẹ̀ ni, àbí kí lọ́kàn wà pẹ̀lú ẹni tó bá bẹ́ẹ̀ ṣe wà yìí? Tẹ́ bá múra bíi China kọ̀ọ̀kan mi, tẹ́ bá ń ṣèṣe China kọ̀ọ̀kan mi, tẹ́ bá jẹ́ India, tẹ́ ń wọṣọ India, tẹ́ ń sọ èdè India kọ̀ọ̀kan mi, bí bá jẹ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n nǹkan tí ẹ̀sìn mùsùlùmí gbé wá fúnlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi ba iye wa jẹ́ ni o. Ó lè mọ̀ kan ẹ̀yin lónìí o, ṣùgbọ́n àwọn ọmọ yín, ọmọ tọmọ yín máa bí, ọmọ tọmọ ọmọ ọmọ yín máa bí, ìgbà tí yóò jẹlẹ̀ nímọ̀ o. Wọ́n wá fi ẹ̀sìn mùsùlùmí ṣe láwọn bàbá wa tán gba ẹ̀sìn yẹn, wọn ò ní, wọn ò mọ ọ̀tún o, wọn ò dẹ̀ mọ̀ bó ṣe rí leléyìí o, wọn ò dẹ̀ ní opportunity táwa ní láti kóra wa jọ, láti rìnrìn àjò káàkiri. Tẹ́ ọ̀rọ̀ mi yé yín? Ṣé rí, tẹ́ bá jẹ́ mùsùlùmí, tẹ́ sì bí ọmọ, àwọn ọmọ yẹn gbà pé ẹ ra ọjọ́ ọkú fún wọn ni. Àwọn ọmọ yẹn, nígbà tẹ́ ẹ ra ọjọ́ ọkú fún wọn ní ẹ̀sìn mùsùlùmí ṣe jẹ́. Ṣé rí gbogbo àwọn àáfàá tẹ́ rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ òótọ́. Òmíì nu wọn, nítorí pé ó ti wéṣì ọ̀pọ̀lọpọ̀ ọdún lè kéwé, bí wọ́n máa ń sọ pé òun tóun tó 30 years lè kéwú, sí kò wá fi lè kéwú lẹ̀ ni? Nítorí nǹkan tí wọ́n jẹ ó ní wọ́n ń ba.
Kí ló
So nǹkan tí wọ́n jẹ ìlójú wọ́n fẹ́ bà nǹkan tí tá a jẹ wọ́n fẹ́ bàjẹ́. Ṣé ẹ rí àlá tẹ́ ẹ ṣe rí yẹn? Àlá, ẹ rí pé àlá ní èèwọ̀, ó ní kẹ́ mọ́ jẹlẹ́dẹ̀, ó ní kẹ́ mọ́ jájá. Ọlọ́run ọba Olódùmarè kò ní èèwọ̀, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà tẹ́ bá wù. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣé ń gbọ́rọ̀ mi? Ọmọlúàbí lolódùmarè sọ fún wa ká máa wọ ọmọlúàbí, ká jẹ́ máa ṣe, ká máa pọ̀ òfin ìlú wa, ká máa pa mọ́. Kò sí nǹkan tó kan Olódùmarè ń gbogbo nǹkan tó máa ń sọ yẹn. So gbogbo ọ̀rọ̀ tó ń pa pátápátá, wọn fi báyé wa jẹ́ ni o. Kí ẹni tó dáyé dọ̀run kó ní kó máa pa èèyàn. Ẹ̀yin náà wà wọ́n yà kúrọ́n láti mọ́ kan bíbá yìí náà. Inú mọ́jọ báyìí náà ṣẹ̀ mọ́ gbọ́ wa. Ó máa ní pé títí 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 tí Allah fún wọn gba yín kó máa pa èèyàn. Ọmọ yín tẹ́ bí, tẹ́ ẹ ṣe wàhálà lé lórí, tẹ́ ẹ rán lọ lé kéwú, nítorí pé èèyàn wá ṣe ẹ̀sìn mùsùlùmí dáadáa, àbí nítorí pé ẹ̀sìn mùsùlùmí mọ́, wọ́n ní kọ́ ọmọ yẹn kọ́ mọ́ bá yín sọ̀rọ̀ mọ́. Kọ́mọ kọ́ àtẹ bá kú, kọ́mọ débi òkú yín. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn náà. Sẹ́yìn tó dọ̀rùn àtayé só lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bá yẹn?
So nílẹ̀ Yorùbá dènà wo ní gbogbo orú nǹkan báyẹn, tẹ́ bá wo nǹkan tó ń sọ yẹn, ó tako làákàyè bọ́ nítorí nǹkan tí wọ́n jẹ sẹ́rí. Gbogbo àwọn tó gba ẹ̀sìn yẹn pátápátá, kò sí ẹ pé láti gbàtà ṣe program òye kẹ́mẹ̀sì sọ̀rọ̀, wọ́n mọ̀ pé nǹkan tó wà nù Kùránì, téèyàn 10 bá kà á, tó bá kà á, téèyàn 10 bá gbọ́, nínú èèyàn 10 yẹn, èèyàn mẹ́jọ séèyàn márùn yóò fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀. Ìkọ́ kò sí ẹni tó máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn tí ò ní bẹ̀rù náà pé
Àwọn náà mo ṣe pé wọlé lálẹ́, mo ti ń wà pẹ̀lú yín tipẹ́, kó má yẹ kó máa dọjọ́ iwájú, because àwọn èèyàn ti convert tán o.
So nǹkan ìyá mi Kò yé ṣe ìjẹsìn o. Wọ́n fẹ́ báyé ilẹ̀ Yorùbá jẹ́. Egypt, ní Morocco, ní Tunisia, gbogbo àwọn dúdú bíi tiyín, bíi tèmi àti lọ́wọ́ à ń bẹ́ o. Ọgbọ́n ìgbẹ́ o. Wọ́n ẹ̀ níbi tán lè dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nílẹ̀ Egypt náà, bẹ́ẹ̀ ní Tunisia náà. Tí àwa ìbá ti lọ tán, tó ti di ọdún ní thousand, 2,000, 3,000 years, àwọn dúdú tó bá kù, wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ fún wọn ní nìyẹn. Wọ́n ń pa wọ́n tún báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Sudan, wọ́n ń pa wọ́n lọ́wọ́ ní time kan bẹ́tẹ́ pé ẹ̀hẹ́n iná ìwúrú nǹkan báyẹn. Ṣé rí ẹ̀sìn mùsùlùmí, tẹ́ bá ti gbẹ̀ ẹ̀sìn mùsùlùmí, the next ẹ máa ṣe ni pé gbogbo nǹkan tẹ́lẹ̀ fi jẹ́yàn, tẹ́lẹ̀ fi ní agbára láyé, gbogbo ẹ̀ lẹ́ máa sọ́lẹ̀. Gbogbo nǹkan tẹ́lẹ̀, gbogbo nǹkan tí ogun bá dé, tẹ́lẹ̀ fi ja ogun, gbogbo ẹ̀ ní ẹ̀sìn yẹn máa takò. Tẹ́ bá ti wá takò tó ń wàá sọ yín dẹ̀ yẹpẹrẹ, èyí yẹpẹrẹ tó wá sọ yín dẹ̀ yẹn, the next ni pé wọ́n máa pa yín lókù. Tí ó bá dẹ̀ sí ẹ̀sìn, ẹ máa ní agbára. Sẹ́ẹ̀rì wọ́n pe kíní kan ní colonization, ipe wọ́n fún yàn lómìnira, pẹ́ lọ fún ìlú kan lómìnira. Ẹ̀sìn ni wọ́n máa fi fún yàn lómìnira. Sẹ́ẹ̀rì kókó lè kógun jà yín, ipa àwọn fẹ́ colonize yín, wọ́n lè kọ́kọ́ gbé ẹ̀sìn wá ná. Tó bá ti wá gbé ẹ̀sìn yẹn wá, ẹ gbogbo yín ẹ̀ ti dèèyàn yẹpẹrẹ, ẹ gbogbo kan tẹ ẹ ní ẹ̀ ti dànù, ẹ ní agbára kankan. The next ni pé wọ́n máa náà fẹ́ colonize yín, wọ́n máa kógun jà yín. Kò sẹ́ni tán colonize ní pẹ̀lú ẹ̀rín àtayọ̀ rí. Ṣé ń gbọ́dọ̀ mi? Ẹni tó bá colonize pẹ̀lú ẹ̀rín àtayọ̀, oko ẹrú lọ́wọ́ àwọn fún ní ìwé ẹrú rẹ̀ ni. Bí British ṣe colonize Nàìjíríà, ó níye bárẹ̀ tí ń lọ sílẹ̀ British tá a bá wà nílùú wa. Ẹ bá rí pé Tinubu fẹ́ jẹ president, á ṣe lọ sí British kó lọ gba, kó lọ sọ nǹkan tí ó ṣe fún Nàìjíríà. Àwọn ni wọ́n kọ nǹkan tí ó ṣe fún wa, àwọn ni wọ́n kọ fún. Ṣé àwọn èṣe èèyàn ní? Ṣé Ọlọ́run Ọba Olódùmarè, ṣé kò fẹ́ràn àwa ni ló fi wá kó wọ́n fi ẹ̀sìn, wọ́n fi kó wa sí abẹ́ àwọn èèyàn funfun? Wọ́n máa ń fi ẹ̀sìn, wọ́n máa ń fi ba èèyàn jẹ́ ni o. Kò sí nǹkan tó ń jẹ́ àlá sí gidi ní àlá. Gbogbo àwọn Christian ẹ̀sìn mọ́kùnrin mùsùlùmí lọ sí Christianity, àwọn èèyàn náà colonization ni wọ́n. Kò sí nǹkan tó wà ní Kùránì tó sì ní Bíbélì o. Ẹ pa ẹ para yín, ẹ ṣòwò ẹrú, ẹ jóná, ẹ kọ bìrẹ̀ ní Ọlọ́run tó dá yàtọ̀ ọ̀run kí tó dá àwọn kan ní ẹrú. Nígbà wọn pẹ̀lú lọ fẹ́ dá wọn, kí tó dá wọn bẹ́ẹ̀, kí tó fún wọn lẹ́sìn pò tán wà ní ọ̀dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó máa bá wọn pín ẹrú, wípé tí ẹrú bá dọ́dọ̀ yín o, tẹ́ bá ti fẹ́ yàwó, ọmọ tó bá bí, ẹ lè fọkọ́lẹ̀ kẹ́ mú yàwó àtọmọ. Ìwọ̀n tó yẹ pé lè bá fẹ́ yàwó fún, ẹ mú yàwó rẹ̀, ẹ fọ, ẹ mú irú àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó tako làákàyè. Ṣé ẹrú yẹn, ṣé kò lẹ́lẹ́dàá? Kò ṣe èèyàn ló dáa? So àwọn ọ̀dẹ́ ní gbogbo nǹkan yẹn. Then nílẹ̀ Yorùbá gan, tó máa ní pé àwọn bàbá yín kan náà sówó ẹrú, nǹkan táwọn bàbá ń pè lówó ẹrú yàtọ̀ o. Òwò ẹrú ó yàtọ̀ sí nǹkan táwọn òyìnbó gbé wa o. Ẹrú kíkó nílẹ̀ Yorùbá ó yàtọ̀. Nígbà tí wọ́n bá lọ ṣe, èyàn lọ sin gbà, èyàn lọ sìn yẹn ní ẹni tí ò ní nǹkan yóò lọ bẹ́ni tó ní ó dẹ̀ ṣe wọ́n fún lówó rẹ̀.
Ẹ tiẹ̀ rí níbi à ń lọ Mẹ́kà yẹn ni mo kéré náà ń gbà yẹn tí mo ti wò ó pé, ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní a máa, torí mo lọ Mẹ́kà, mo lọ Hajj, ibẹ̀ ni mo ti ọkàn mi ti ń takò pé kí ló ń ṣẹlẹ̀. Ṣára pẹ̀lú mi? Hello?
À ń gbádùn yín.
Okay.
À ń gbádùn yín. Òkúta òkúta tẹ́ ẹ kò ní gángan ní ó gan làálàá òkúta tẹ́ ẹ kò.
Ibi tí ọkàn mi ti ń takò ibi tí ọkàn mi ti ń takò ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ni pé ìgbà tí wọ́n ń sọ pé Kábà yẹn, Ọlọ́run wà ń bẹ̀. Tó ń dárí mi ti ń lọ ní gbogbo nǹkan yẹn ti ń rú mi lójú. Mo wá dúpẹ́ pé mi náà mo lè débẹ̀, ṣóyè yín? But síbẹ̀síbẹ̀ ó rú mi lójú náà. So since ẹ ti bẹ̀rẹ̀ program yìí, mo máa ń always tẹ̀lé yín. Ọdún yẹn kọ́ ni mo ti kọ́kọ́ rí program yìí, má fọ Fọlá or whatever. Bàbá kan, wọ́n máa ń repost àwọn program tẹ̀ bá ṣe.
Má fọ, yes.
Má fọ something like that.
Àwọn ancestor wa ni.
Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti kọ́kọ́ wọlé sọ́dọ̀ yín pé, "Ah, àwọn wo tún rèé?" Since then mo ti kíní yẹn, ah, in fact, mi ní parọ́ fún yín, ẹ piss me off torí mi ò, ọkàn mi ò, ah, ó touch mi pé kí ló ń ṣẹlẹ̀ gangan. So I don't understand. Mo ṣe pé jọ̀kọ̀jọ̀kọ̀ tí bá less busy, mo máa join the program yìí. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan níbí because nǹkan tó ẹ̀ ń ṣe yìí, tí ẹ bá mọ̀, ó ti lọ fà gan o. Ó ti lọ fà gan.
Ẹ sì lè máa ṣe fún wọn ni pé ẹ máa host wa táwọn bàbá wa bá ráyè, ẹ máa host wa. Àwọn èèyàn tó tún jẹ́ follower yín náà, mo rí pé ní follower tó pọ̀ jẹ́.
Wọ́n máa tún kúrò ní ìtúsílẹ̀ àrùn ọpọlọ. Ṣe rí ìran Yorùbá, a gbọ́dọ̀ kúrò lóko ẹrú.
Bàbá àṣẹ òrìṣà, ẹ jọ̀ọ́ kọ́ tiẹ̀ kọ́ pè wá.
Tá a bá fi lè ṣe Wọ́n bọ̀. Ẹ̀hẹ́n. Tá a bá fi lè ṣe, èmi tẹ̀ ti follow wọn. Tá a bá fi lè ṣe ní time wà yìí, àwọn ọmọ tá a bí ẹ̀yẹ wò kó ẹrú ni wọ́n wà o.
Ẹ ṣe.
Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà ṣẹ́ni kì í ṣe ìjà bẹ́ẹ̀ sọ pé peace yín off yín bẹ́ẹ̀ pọ̀lọpọ̀ náà wà peace off. Tí nǹkan tá a máa ṣe ni pé ẹ sáà máa ń send ètò wa sí wọn. Tẹ́ bá ti ráyè, ẹ invite wa. Bàbá MS, bàbá ẹ follow wọn, ẹ DM wọn. Ní ẹ bá wà SBC, a máa lo page yín. Àwọn èèyàn a gbọ́dọ̀ gbalẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ lóko ẹrú. Àwa náà ayé àtúnwálẹ̀ sàwa náà ó tó ayé wá wà gbádùn ayé yìí. A ní kú sóko ẹrú, ìran Yorùbá ò ní kú sóko ẹrú. Gbogbo àgbáyé pápátá wọn ti ń ṣe kínní yìí o, kì í ṣe lẹ Yorùbá nìkan o.
So gbogbo nǹkan tá à ń ṣe tá à ń ṣe láti joy, it's like we are wasting time, abi?
àgbáyé
I don't understand.
Alájà, ẹ ṣe bàbá ẹ Ẹ ṣeun, aṣọ bàbá alájà, ẹ jọ̀ọ́, mo fẹ́ bí yín ní question kan mà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Tí wọ́n bá ń dún bú èèyàn, tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n bá ń dún bú èèyàn, wọ́n á máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Wonder. I wonder.
Màmá mi, ó dẹ̀ máa dún bú èèyàn. Ẹ jọ̀ọ́ mà, tí ó bá jẹ́ wípé Allahu Akbar ní agbára, kí ló dé tí ò sọ àrá pa àwọn tí wọ́n fi orúkọ
Ó ti kọ́kọ́ bá wa pa wọ́n dànù náà. I don't understand.
Màmá mi, ṣé tí èèyàn bẹ́ẹ̀ ṣe wà yìí, téèyàn bá impersonate yín, tó lo orúkọ yín, tó forúkọ yín hu ìwà tí ò dáa, màmá mi, ṣe máa wo ẹni yẹn níran ni?
Ó tí o.
Ṣé ẹ̀ ní sùn ẹ̀ ni?
Mo dẹ̀ lágbára.
Màmá mi, ṣé ẹ mọ ẹ̀mí tí wọ́n ti fi Allahu Akbar tí wọ́n ti tó ti Tó ti fi dú?
Ó ti lọ. Wọ́n ti fi dú.
Màmá mi, ẹ jókòó, ẹ̀yin náà, ẹrù abiyamọ níyìn, ẹ kàn jókòó kẹkàn rówó.
Àkókò rò ẹ mọ̀ Pẹ̀lú ìlú wa yìí, kọ́ lọ́n ṣàánú ni à ń rò ó, kí la fẹ́ ṣe?
Ẹ wo ẹ màmá Ẹ wo ìlú tó ti ń lo tí Lárúbáwá ti gbilẹ̀, Iran, Iraq, Lebanon, Yemen.
À ń rò ó.
Màmá mi, ẹ sọ ìlú tí Lárúbáwá ti gbilẹ̀, tí Islam ti gbilẹ̀, tí wọ́n ní àlàáfíà lénìí.
Kò sí o.
Ẹ wo North ibẹ̀ yẹn, màmá mi, ẹ wo bí àwọn onílẹ̀, àwọn tó jẹ́ pé bàbá ńlá wọn ló nílẹ̀, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹrú lábẹ́ Fúlàní in the name of Allah. Allah náà fi bà tiwọn jẹ́ o. Allah ni àwọn Fúlàní fi bà tàwọn Haúsá jẹ́ o. Màmá mi, obìnrin ni yín, adẹ As smart.
Wọ́n dẹ̀ gba ẹ̀sìn yẹn bí.
Màmá mi, àwọn obìnrin are smart. Kẹ́rí ẹ kò sí nǹkan kan pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń gbọ́ ẹ. Màmá mi, èmi tẹ́ ń wò yìí, Christian lèmi náà fún 35 years. Nínú ẹbí mi, mo tán ti kọ̀ mí, mi ò dẹ̀ rán wọn. Mi àgbàlagbà ni mí, mi ò rán wọn. Èmi Mi ò ṣẹ̀sìn mọ́.
Adult.
Kò dẹ̀ sí ọmọ kan tó máa tara mi jáde mi nínú lórí ti tèmi. Ìran rere ti bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó lè kó àwọn ọmọ mi ní oko ẹrú ẹ̀sìn mọ́. Mo ti bọ́, ìran tèmi dẹ̀ tún ti bọ́. Ẹni tó bá fẹ́, good for you. Bó o bá fẹ́, ṣùgbọ́n mo mọ Ọlọ́run Olódùmarè, mo mọ̀ pé Ọlọ́run wà. Gbogbo wa la mọ̀ pé Ọlọ́run wà. Màá jí, màá bẹ́lẹ́dá mi sọ̀rọ̀, màá dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá mi. Kò sẹ́ni tó mọ̀ tó wà mí báyìí tí ò mọ̀ pé Ọlọ́run wà nínú wa. Á ṣí èrè ènìyàn ló máa rò pé ló máa mọ̀ pé ló máa sọ pé kò sọ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run tó wá gbé fún wa, màmá mi, kì í ṣe Ọlọ́run gidi. Idol ìlú wọn náà pákéjì fún wa tẹ́ ẹ̀ ń bá wọn bọ.
Ẹ à ṣe mọ̀ pé nǹkan tá a bá là ń ṣe.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ jọ, ẹ má bínú, màmí, ìyá wa Alájà Fọláṣadé.
Àwọn kan tí ń bú mi ń sàlẹ̀ bí wọ́n ní àlejò
Ẹ jẹ́
Ẹ overlook ẹ overlook ẹ overlook ẹ mà.
àlejò Fọlá Àlejò Fọláṣadé, ẹ ṣé o.
Ẹ jẹ́ kí n Ìyá wa.
Big Adébáyọ̀, thank you.
Ìyá wa, ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sir.
Ẹ jẹ́ kí n tú àṣírí díẹ̀ fún yín lónìí.
Yes, sir.
Ṣe rí Islam business. Kí là ń pè ní business? Òun náà ni nǹkan tí a ṣètò ẹ̀ kalẹ̀ tí ó mọ gbé owó wá tó wò gbọ́dọ̀ stop ńbẹ̀ nígbà kan. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ṣe rí the biggest world business tó lówó lórí jù ní world lónìí tá à ń sọ̀rọ̀ yìí, Under Islam ni wọ́n ti ń gbé jáde.
Hajj.
So tí a bá wà nínú ìlú kan, a gbọ́dọ̀ expect pé lágbájá ni ó gbà yín, bóyá ẹ̀ ń wojú alágbára kan àbó olóṣèlú kan pé àwọn náà máa gbà wá. Wọn lè gbà yín o, torí ẹni tó ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn, ó lè wà impact nínú àwọn tí wọ́n jọ ń pín owó ẹ̀. Ṣé ẹ mọ bówó ẹ̀ ṣe máa ń wọlé mà?
Kò yé mi.
Mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé a ní Muslim state, a ní Islam state, àwa ní Islam country, a ní Muslim country. Ṣe rí state tó bá jẹ́ mùsùlùmí ni wọ́n, wọn ò tí ì lo ṣẹ̀ríà, wọn ò tí ì gba ṣẹ̀ríà, àwọn la máa ń pè ní Muslim state. Ṣùgbọ́n tá bá ti gba ṣẹ̀ríà, wọ́n máa di Islam state.
State.
Ṣe rí ibi tó bá ti jẹ́ pé Muslim state ni, Irú wọn yẹn, wọ́n sì máa wọlé, wọ́n máa jáde, wọ́n máa kidnap wọn. Owó tí wọ́n bá ń gbà yẹn, wọ́n láwọn tó ń rà bọ́n, tó ń ṣe kíní fún wọn lọ́ndà Islam náà ni ọ̀gá wọn pátápátá àti àwọn Arábù yìí ló ti wá náà ti ń bọ̀ wá o. Òye so wẹ́rẹ́wẹ́rẹ́ tọ́ máa ti jẹ́ kẹ́ ẹ gba ṣẹ̀ríà yẹn, àkọ́kọ́ ni pé gbogbo ẹ̀yin ọmọ ìlú ti dáràn. Kí lọ́nà tẹ́ gbà dáràn ni pé ẹ ní kò ní sísinmi. Bí wọn ò bá jí yín gbé, wọn ò máa pààyàn. Bí wọn bá pààyàn, òye báyẹn, wọn ò máa gbé ntágbára yín ò ká, wọn ò gbélé yín lọ́rùn. Ṣe rí gbogbo 30 million, 60 million, 100 million tó ń gbà níbi kidnapping yẹn, àwọn bandits kan ló ń ná o. Wọ́n ń deliver rẹ̀ fáwọn ọ̀gá wọn nínú Islam ni o. Ìyẹn nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ìlú tó bá ti jẹ́ Islam, ìlú tó bá ti jẹ́ pé wọ́n ti gba ṣẹ̀ríà, state tó bá ti gba ṣẹ̀ríà, irú Kánò, àwọn kìíní yẹn, ẹ rí i pé gbogbo àwọn tó máa jó lórí ń bẹ̀ kò ní jẹ́ ìran yẹn, kò ní jẹ́ ìran state yẹn. Wọ́n máa yan àwọn èèyàn wá jó lórí fún wọn ni. Ariwo tá à ń pa yìí lónìí, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ nílé, ẹ nídìílé, bóyá òye kan wà tán jẹ nínú ìdílé yín àbí kinní kan, tí wọ́n bá ti gbà sílámù, kò sí kẹ́ ẹ wá nídìílé ọba, ọba parun lórí ìjọ tán gbà sílámù yẹn ni, torí pé ọba yẹn gan máa pa ni. Now ìran yẹn á parẹ́ síbẹ̀. Ìsìlámù yẹn, ṣé wá rí gbogbo àwọn tó máa ń jo lórí yẹn, wọ́n máa gba percentage direct salary láti Saudi ni. Oye, torí pé ìlú wọn ti jẹ́ ìlú sẹ̀ríà. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ rí, ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Ní ọdún tó kọjá, wọ́n ní àwọn tó lọ sí Hajj láti apá bí apá àwa Yorùbá ń bí yóò pọ̀. Wọ́n dẹ̀ wá láti Saudi. Ẹ gbọ́ mi yé dáadáa. Wọ́n ní àwọn bàbá wa ti sọ̀rọ̀ tán. Àwọn bàbá wa ní ẹni tó tiró wọlé, eégún tó tiró jáde.
Ló jáde.
Ẹ gbọ́dọ̀ yẹn, tani ò mọ̀ pé ẹni tó wọlé náà ló gbé eégún tó tiró tó jáde? Àwọn Saudi wá láti Saudi. Ẹ wòye èèyàn tó ń lọ Mọ́kà. Àwọn Saudi wá láti Saudi, wọ́n dẹ̀ wá sọ́dọ̀ ìkànnù àwọn ọba wa ń bíbáyìí tó dẹ̀ gbà wọ́n lálejò. Wọ́n interrogate ẹ pé kí ló dé àwọn èèyàn táwọn máa ń retí ní àjì pé kò pọ̀ tó iye tó máa ń wá lọ́dọọdún. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ojú wọn ká wa. Ṣé rí ariwo tá à ń pa yìí, Islam jẹ́ kíní kan tó ṣe pé gbogbo àwọn alágbára ò ní fẹ́ kó wó, torí bẹ́ẹ̀ ni wọ́n ti ń rówó tó tóbi jù. Yàtọ̀ sí pé gbogbo ohun tí wọ́n gbé síbẹ̀ yẹn, tradition ni wọ́n palẹ̀ mọ́ ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n ní tí wọ́n palẹ̀ mọ́ sí under Islam yẹn, rí i pé tẹ́ ẹ bá ka ìwé yẹn dáadáa, ìwé yẹn ni ó back gbogbo ohun tí ń jẹ́ràn atrocities àti Boko Haram àti bandit yìí àti everything. Gbogbo ohun tí ó cover àwọn pápátá, kò sí ìtẹ́ ẹ máa wá tẹ́ ẹ ní bánu Bíbélì àti Quran. Ló fi jẹ́ pé tí wọ́n bá ń pààyàn, wọ́n máa ṣe Allahu Akbar, torí pé Allahu Akbar yẹn ní iṣẹ́ tó ń ṣe nínú fídíò pípààyàn yẹn. Ṣé mọ iṣẹ́ tó ń ṣe? Òun ni pé ẹ ní rí wọn bíi thug, ẹ rí wọn bíi pé wọ́n ń jàfẹ́ sí.
Bí pé wọ́n ń ṣe nǹkan gidi.
Ó yẹ mẹ, Allahu Akbar tí wọ́n ń ṣe yẹn ni mùsùlùmí ni ó fi máa rí tó bá ti ẹ mọ̀ pé òun ti kà nínú ìwé ẹ̀ tẹ́lẹ̀ pé ẹ lè pààyàn tí ò bá ṣe Islam. Ó yẹ mẹ, bí wọ́n bá ṣe wá ń pààyàn tó ń ṣe Allahu Akbar yẹn, inú mùsùlùmí á máa wá dùn pé wọ́n ń ṣe jihad níṣẹ́ mọ̀ pé ìwé yẹn ti convince òun already. So la fi ń sọ fún wa pé kí gbogbo ọmọ Yorùbá ó tají, ká tètè padà nínú tó lè bí ó tá a bá ní ẹwùjọ́ tí wọ́n ti ń dẹ wá bọ̀, ẹ wò gbà tí wọ́n tún wá dìde. Bá a ṣe ń fa lọ, ìyá lè máa fa lọ bẹ́ẹ̀. Tá a bá tètè kọ́ńkà àwọn lásìkò wa, ó lè jọ́ ọmọ wa kẹta ni wọ́n máa gbé, ni wọ́n á wèsì ẹ̀ dànù. Mo ka news kan bíbá ọkọ àtìyàwó, ìjọ́ kejì ìjọ́ tán ṣe wedding náà gbé wọn, àwọn ọmọ kéékèèké. Wọ́n làwọn fẹ́ gba 50 million, àwọn family wọn fi 20 million bẹ̀ wọ́n, wọ́n gba 20 million, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n dẹ̀ pa ọkọ. Ṣé ẹ rò pé n tàn sọ yìí, ọ̀nà tí wọ́n ń gbà generate world business, Islam is world business. Yàtọ̀ sí yẹn, ìlú yín, ṣé mọ̀ pé owó kidnap wà lọ́tọ̀, owó tí wọ́n máa fún ìlú tó bá jẹ́ Islamic State ọ̀tọ̀, fún àwọn alágbára tí wọ́n ṣe bí Islam ṣe wọbẹ̀ yẹn. Ó yẹ mẹ́. So lẹ́yìn yẹn, gbogbo àlùmọ́ọ́nì ọ̀rọ̀ ìlú yín pátápátá, àti gold ni àti rọ́bà ní, gbogbo ń tẹ́yìn pè ní resources yẹn, ọ̀fẹ́ ni wọ́n mọ̀ kó. Ẹ jọ o, ẹ má bínú, ǹjẹ́ èèyàn kan alágbára kan lè wá wà ní ọ̀ndàrú yẹn kó wá bẹ́ẹ̀ lọ́hùn pé kó fọ́?
Kò ní fẹ́ o.
Nínú ẹ wá, mo wá fẹ́ bí ń béèrè kan. Ẹ jọ o, bó ṣe wá rí yẹn, ǹjẹ́ gbogbo tí mo kà kalẹ̀ yìí, èló ló ń bọ́ sápò tí yín nù ẹ̀?
Níbo?
Ẹ̀mí wa gan láti fi pamọ́ báyìí.
Gbogbo àwọn ọmọ Gbogbo àwọn ọmọ tá a jọ mọ Yorùbá, èló la rí ń bẹ̀? Wọ́n sóyè yàtọ̀ sí pé wọ́n pààyàn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbàlú èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta, ìran ò ní jẹ́ràn mọ́ káwọn kan lè bá a lówó lápò. Ẹ jẹ́ kí kinní kan yé yín o. Ṣé rí gbogbo ẹ̀yin tá à ń sọ fún tẹ́lẹ̀ nígbà ẹ̀ nígbà yìí, Ọlọ́run Olódùmarè ń rí gbogbo yín pátápátá tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí, tẹ́ ń wálẹ̀ nígbà ẹ̀ nígbà, àfi dandan kẹ́ ẹ takò wá. Tó bá délẹ̀ tán, tó bá jẹ́ ilẹ̀ wà nídìí pé ẹ jẹ́ ká wíìn ní ìjà àrọ́mọdọ́mọ tá à ń jà yìí, àrọ́mọdọ́mọ yín kò ní sèfù nù ẹ̀.
Àṣẹ.
Kò sí tẹ́ fẹ́ bọ́ sí. Torí pé kíní yìí ó ní agbára débi pé nígbà tí wọ́n jagun, nígbà tí wọ́n ń jà kíní gbà yẹn, àwọn OPC wa, ìkan sọ fún mi, ìkan ló sọ fún mi, ó ní àwọn ń lọ nínú igbó, ó ní àwọn kan ń rìn lọ nínú igbó yẹn ni pé ibi táwọn wá dé yẹn, àwọn kan bá àwọn Fúlàní, ó ní wọ́n lé ní 200. Àwọn wá sá pamọ́ pé kí náà ń ṣe ń bẹ̀ yẹn. Wọ́n nígbà tí àwọn máa discover tí wọ́n ń ṣe, wọ́n ní wọ́n gold tíjọba gan ò tí detect, raw gold ni wọ́n wà mẹ́yẹn. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ jẹ́ kíní kan yé yín. Ìlúkìlú tẹ́ ẹ bá ti gbọ́ pé àwọn Fúlàní fìbọn lé wọn bẹ̀ lábúlé yẹn, wọ́n ti discover nǹkan bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n máa lé ogun àwọn ará abúlé yẹn láti lè mú ohun tí wọ́n fẹ́ mú. Wọ́n ti discover nǹkan àlùmọ́ọ́nì tó lágbára mẹ́.
Wọ́n wá máa pa wọ́n fún Sá.
Ẹ jọ, ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìgbà wo la fẹ́ bọ́nú ẹ̀? La fi ń sọ pé gbogbo kíní pátápátá pátápátá, wọ́n gbé ìwé kalẹ̀ fún wa pé business ta fẹ́ ṣe yìí fún àwọn Áfíríkà yìí, ọ̀nà wo la lè gbà ṣe é tó máa rọrùn? Wọ́n wá ní ẹ̀mọ́ tá a ṣe, ẹ jẹ́ ká kọ ìwé tá a sọ pọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Ìwé yẹn máa wá kó part kan sínú. Àkọ́kọ́, part yẹn ni ó dúró lórí pé ààyè kan tí gbogbo wọn gbọ́dọ̀ máa visit, ìyẹn kọ́kọ́ máa generate owó. Ẹlẹ́ẹ̀kejì, yóò mú pípa dání torí a lè ráwọn alágídí, torí wọn ẹ ṣáà lè dominate ìlú kan láì ṣe pé ẹ pa wọn.
Kò possible.
Ní pípa fi wà mẹ́ẹ̀ ló fi jẹ́ pé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ sí nínú àwọn tí ń gbà nínú owó ẹ̀jẹ̀ yìí, kí kálukú ó tètè padà o. Ìdí tó máa fi padà ni pé even tó máa bi ẹ́ léèrè pé kí ló torí ẹ̀ padà, bàbá tó kódà tí wọ́n bá bi ẹ́ pé kí ló torí ẹ̀ padà, tó bá sọ pé torí ìran mi ni wọ́n ń pa ìran mi, torí ẹ̀ mo ṣe padà, mi ṣe mọ́. Tó bá jẹ́ pé àtàlìjẹ́ náà yẹn fọ́nṣàn, ta ló yẹ kó kọ́kọ́ wò? Ẹ má jà dára wa láàmú. Ojú ti là, afẹ́fẹ́ ti fẹ́, ilẹ̀ ti mọ́, ojú bẹ́ẹ̀ lọ. Mo dúró báyìí.
Bàbá Ah, kò sí, kò sọ̀rọ̀ mọ́.
You need to learn.
Àfẹnitẹ́ gbogbo ẹ̀yin, we are 658 tẹ́ gbọ́rọ̀ yẹn, kò sí ọ̀rọ̀ mọ́. Ah, ẹni tí ó bá kù, tí ò bá lè lọ jókòó kó lọ ronú sọ̀rọ̀ tí bàbá yìí sọ, tó lè jókòó kó ronú sí, kó gbé ọjọ́ iwájú wa wò pé tá a bá lọ tán, àwọn ọmọ wa tó máa kù, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Mistake àwọn bàbá wa, ìyá ẹ̀ là ń jẹ lọ́wọ́ yìí o, màmá mi alájà.
Online.
Ṣé rí gbogbo àṣìṣe, gbogbo ohun tó bá yẹ kó bí ṣe lórí ọmọ tí ò bá Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ṣé rí gbogbo mistake tó bá yẹ tóbi bá ti ṣe, ìyá wà fún àwọn àṣìṣe àìmọ̀ bàbá wa, ìyá ẹ̀ lèmi àti yín jẹ lẹ́nìí.
Àìmọ̀kànmọ̀kàn ló ṣe most. Àìmọ̀kan. Àìmọ̀kan, ojú òòlà.
Àwọn Britain, ẹ jọ sà, hold on, bàbá mi, one minute. Àwọn Britain tó já wọn Christian, màmá mi, mo tún fẹ́ kí n dá yín sílẹ̀ láàrin one minute kí n dákẹ́. Àwọn Britain tó kó wa, tó colonize wa, àwọn ni wọ́n ti mọ gbogbo ibi tí resources wà lórí ilẹ̀ wa pátápátá, gbogbo ibẹ̀ náà mọ̀. Wọ́n dẹ̀ hand over ẹ̀ fáwọn Fúlàní. Map tó mọ gbogbo ibi tí resources wà ní gbogbo Nàìjíríà pátápátá, ó wà lọ́wọ́ Fúlàní. Àwọn Christian ló gbélé wọn lọ́wọ́. Wọ́n mọ̀ pé mùsùlùmí ni wọ́n. Màmá mi, ṣe rí mùsùlùmí àti Christian, ó ń fi èmi àti yín play game ni, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni o. Ṣẹ́gbọ́n tí mo sọ, àwọn méjèèjì, ṣe rí ìwọ jẹlé yìí jẹ kí n jẹlé, kí ìwọ jẹlé yìí, àjọ máa jẹ mùdùmúdùn ẹ̀ ní. Tó bá tẹ́lẹ̀ bá bọ́ sí ẹ lọ́wọ́, àjọ máa jẹ mùdùmúdùn ẹ̀ ní. Tó bá jọ̀wọ́ tèmi ló já sí, àjọ máa jẹ mùdùmúdùn ẹ̀ ní. Saudi Arabia ń fún Israel lówó. Màmá mi, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ajá àti ìtàn ajá àti lèmọ́mù? Àwọn méjèèjì ń fi ọpọlọ èmi àti yín, wọ́n fi ń ta jòǹgẹ́.
Mighty.
Wọ́n ń fi ọpọlọ wa, àwa ni wọ́n kó wa sínú, wọ́n kó wa, àwa lọ́ máa yò lọ́wọ́ wọn, ń play wa, àwa lọ́ máa yò, wọ́n ń ṣe ọpọlọ wa bó ṣe wù wọ́n. Màmá mi, kò sọ̀rọ̀ mọ́.
Ibi tẹ́ máa ti mọ̀ ní pé ẹ wá dúró Kùránì kan tó wà nù Kùránì bó ṣe ní agbára tó. Ẹ wá wo ìdí tí Saudi tó fi lọ kó adúrú owó yẹn fún Amẹ́ríkà kọ́ mọ́ báwọn sọ kaba tala Amẹ́ríkà. Ibẹ̀ lẹ ti mọ̀ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ta ni Amẹ́ríkà? Amẹ́ríkà ní Rome Empire, àwọn náà ní Jew, àwọn náà ní Israel, àwọn náà ni wọ́n ń pa àwọn èèyàn káàkiri. Ìgbà táwọn tán ti pa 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 tán, láwọn náà máa pa wọ́n ipò gbogbo kàbá yẹn, àwọn máa bọ́ǹbù, àwọn máa ju àdó olóró sí gbogbo ẹ̀, máa fọ́ dànù.
Èmi náà gbọ́ mo èèyàn kan ti sọ rí, àfáà gan ló sọ.
Wọ́n wá lọ kó àwọn ọmọ Amẹ́ríkà, sójà Amẹ́ríkà.
Wọ́n ní kàbá yẹn pé wọ́n sì máa wọ́n máa jó.
Wọ́n kó wọn síbẹ̀. Ah, ìyá mi, gbogbo ìran tó ń báyé wọn jẹ́ káàkiri gbogbo àgbáyé, àwọn èèyàn fẹ́ fọ ìjọ tí Amẹ́ríkà bá kó mẹ́bọ̀, nítorí pé ibi tí sọ́jà Amẹ́ríkà bá ti wà, àdó olóró kankan gbọ́dọ̀ dùn bẹ́ẹ̀, bíkọ́ tẹ́ bá pa sọ́jà Amẹ́ríkà, orílẹ̀-èdè tó ti ju àdó olóró yẹn, nítorí pé Amẹ́ríkà ní agbára, Amẹ́ríkà máa dìde ogun láti kojú ogun fún ìlú yẹn. Ìdí tẹ́ fi ráwọn sọ́jà Amẹ́ríkà ń bẹ nìyẹn. Wọ́n owó tó ẹ wo 600 billion lówó tó wọ́n kọ́ san. Nígbà tó yá, wọ́n tún san fún wọn ní another 400 billion, ó close to 1 trillion. Tẹ́ bá tẹ̀sí Google, owó à ń bẹ̀. Tẹ́ bá wo life lọ́wọ́lọ́wọ́ báyìí ní Kaba, Amẹ́ríkà sọjà ló sọ̀rọ̀ àǹdẹ̀, nítorí pé ibi tí wọ́n kọ́, ibi tí wọ́n ẹ̀hẹ́n, ibi tí wọ́n bá ti mọ̀ kí wọ́n fi life wá tayé tẹ́ nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ tá à ń ṣe ọ̀sọ́ àwa dúdú ó ní wọ́n fẹ́ gbogbo nǹkan tí sẹ́ẹ̀rí nǹkan tán fẹ́ pátápátá, orílẹ̀ wa ló wà. Ilẹ̀ wọn ò da, àwọn tí ò lómi wọ́n fi gbẹ́mi sẹ́mi sẹ́mi wọ́n fi Ìgbà ibi náà Ìgbà tán ka omi ó ní wọ́n fi ń celebrate, wọ́n fi ń bọ omi yẹn.
Ah, desert I go there. Desert.
Àwa ní omi káàkiri, ẹ wo omi, ṣé omi tí ń bẹ ní omi òkun tó wà lù wá sálẹ̀ mú tán? So ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé wọ́n fi life wa ta tẹ́tẹ́, wọ́n fi life wa ta tẹ́tẹ́ ni o.
Omi òkun ẹgbà.
Àwọn tí wọn ò ní nǹkan, wọ́n wá ń tọ́jú àwa tá a ní nǹkan, wọ́n wá ń yá wa lówó. Àwa tá a ní ẹ mọ̀.
Even though gan nǹkan wọn fresh Tẹ bá jẹ, tẹ bá rí ọ̀gẹ̀dẹ̀ àbí anything wọn, ah, no, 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 no. So kí ni gbogbo nǹkan yẹn náà, ẹ mọ̀, ẹni tó bá wà intelligent, tó bá débì kan, wàá observe pé, ah, báwo ni gbogbo nǹkan ìṣe rí báyìí? Àwa wà, àwa ta ní nǹkan, àwọn ọmọ ta ní ẹran, àbáwọn ṣe sá wá ń jẹ gungun. Àwa ta ní ẹran, à ń jẹ gungun. Báwo làwọn tí wọn ò lẹ́ran wá ń jẹ ẹran? Bó ṣe rí lójú èmi nìyẹn o, torí mo lọ bẹ̀, mo rí o, kò sómi ń bẹ̀ o, desert ní gbogbo ìlú wọn o. Ah, I wonder o, gbogbo nǹkan wọn Gbogbo nǹkan wọn ló fresh.
Wọ́n á gbádùn, màmá mi. Desert ló wọ́n gbádùn jù, màmá mi, desert.
Ọ̀gẹ̀dẹ̀ banana dàbí plantain, so fresh.
Ìlú tí ò lómi, ìlú tílẹ̀ wọn ò wà fertile.
Kò sómi náà, desert.
Àwọn
Bàtà kúrò ní Medina tá fi dé Mecca, mo fídíò láti Medina ní pẹ̀lú fóònù ẹ̀ tap tí mo gbé dání títí tá fi wọ ìlú Mecca. Tó bí ẹ máa rí ewé bombomu níbí báyìí, ẹ máa tún tó bíi máìlì 10 sí 20 kẹ́tù tó rí ìmíì.
Ewé bombomu kẹ̀.
So I don't know.
Mo kí gbogbo ilé.
Well, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o.
Ìgbèkùn, àṣẹ, àṣẹ, màmá mi. Ọlọ́run tí ẹ ti kọ́ wa mọ̀ ṣe, màmá mi.
Ọlọ́run á yọ wá tẹ́ka tí ló sọ́wọ́ gbogbo ẹ̀ kù sọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ti kọ́ wa mọ̀ ṣe, ọwọ́ wa ló kù sí. Ọwọ́ Ọlọ́run ti kọ́ wa mọ̀. Tí mo ṣe wà, iná náà fi dẹ́rù bà wá, iná lèmi fẹ́ lọ. Ṣe rí náà wèrè wọn tó ń lọ dákalẹ̀ yẹn, mo prefer iná yẹn. Màmá mi, Ọlọ́run ti ràn wá lọ́wọ́, àwa lókù tá máa ràn wá lọ́wọ́.
Mo kí gbogbo
Ẹ ṣeun.
Máa ràn wá lọ́wọ́.
Ká jẹ́ kẹ́lòmíì tún sọ̀rọ̀. Ẹ ṣeun, màmá mi, ẹ ṣeun.
Tó bá ti pẹ́, àdúrà máa ń gbà lórílẹ̀‐èdè wa. Bóyá àdúrà wa ṣe tán tó fẹ́ gbà ní.
Màmá mi, Ọlọ́run kan rántí wọn, àwọn tó ní wá, àwọn tó ṣẹ̀ wálẹ̀, àwọn onílẹ̀ wa ní ká máa dúpẹ́ pé wọn ò gbàgbé wa. Ẹ já máa dúpẹ́, màmá mi, ó ti tán fáwùsá.
Wọ́n jẹ́ àbọ̀.
Màmá mi Fọláṣadé, ẹ máa host wa o.
Ó ti tán.
So ẹ DM MS bàbá jẹ́ bá ti wà fílẹ́bù, ẹ host wa, ṣẹ gbọ́?
Ok.
Ẹ alájà, orúkọ yẹn náà ẹ fi kabẹ̀ kó lè máa pé mùsùlùmí ni yín tòótọ́. Níjọ́ tẹ bá host àwọn olè bá a rí. So ipò ọmọ Yorùbá gidi ni yín.
Mo ti fẹ́ change.
So Yorùbá first.
Ọlọ́run ló ní kẹ́ sọ̀rọ̀ báyìí o. Mo ti fẹ́ yọ àlájà
Ah, ẹ fi alájà yẹn lẹ kó lè bá wọn pé mùsùlùmí ni yín. So níjọ́ tẹ bá host wa, àwọn ò lè bá a rí pé ẹni tó ń bá sọ̀rọ̀ mùsùlùmí ni, mùsùlùmí ló host wọn fáwọn ọmọ Yorùbá tí ń jí.
Mo ti fẹ́ yọ o. Torí àwọn kan ti ń bú mi ní comment section pé
So
Àwọn ọdún bú màmá lọ change orúkọ.
àlejò.
Alájà ò nítumọ̀. Fọláṣadé yẹn náà ó ti ṣó ọ̀pọ̀ ọmọ Yorùbá ni yín. So ẹ DM host wa níjọ́ tó ń bá ráyè, ẹ jẹ́ ká mọ̀. So a máa wá ṣe ètò lọ́dọ̀ yín káwọn ọmọ Yorùbá tán tún tẹ̀lé yín yẹn, káwọn náà tún jí kún kúrò nínú ìgbèkùn. A gbọ́dọ̀ jí. So ẹ ṣé gan.
Ọlọ́run aṣọ wa. Yes sir.
Ẹ àwọn people yẹn náà máa wọnú DM wọn, wọ́n máa wọnú DM, oríṣiríṣi ọ̀rọ̀ náà máa fi wá sọ tó rán wò yín báyìí bẹ́ẹ̀ ṣe wà ń bí báyìí.
Yes sir. Ẹ drop. Ẹ kán wọnú ẹ̀, tèmi ò ń ráyè bẹ́ẹ̀ yẹn.
Ẹ má dá wọn lóhùn.
Bàbá ìyá wa ti jí ẹ gbọ́ bóyá ń sọ̀rọ̀ ni. Ẹni tó ti lọ Mẹ́kà fáàmì tí ò ti dé Mẹ́kà rí yẹn mọ̀ ìṣẹ́ pé òun fẹ́ báyà sọ̀rọ̀. Ẹni tó ti gbọ́n tó ti àwọn kan ní definition ni adẹ̀ ti sọ fún ó ti yá wọn náà.
Àwọn àfáà tẹ́ bá rí DM yẹn fẹ́ tọrọ owó ni, wọn ò rówó jẹun, wọn ò rówó, ọ̀lẹ ni wọ́n fẹ́ tọrọ owó
Ẹ ṣeun màmá mi, bàbá wa kan wà níbí báyìí, wọ́n ti fẹ́ gbóhùn sókè tipẹ́. Ẹ ṣeun alájà, a máa jíṣẹ́ yín.
Ẹ bá ń kí olówó Èkó olóhùn lẹ́lẹ́lẹ́lẹ́.
Ẹ ṣeun màmá wa, ẹ ṣe gan. Ẹ bàbá Olúwakẹ́mi Ayọ̀mí pọ̀ sí. Ẹ ṣeun alájà, thank you very much ma. Bàbá Ayọ̀mí pọ̀ sí, ẹ ṣeun.
Ẹ drop mi. You are welcome.
Mo kí gbogbo ilé ọmọ aládé o.
Gbogbo lé kí yín sà, ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ gbogbo ilé. Orúkọ mi ni Olúwakẹ́mi Ayọ̀mípọ̀sí Amúsàn. Nǹkan mẹ́ta ni mo lérò pé ó ń affect àwa Yorùbá. Tá a bá ti lè rí nǹkan mẹ́ta yẹn yanjú, gbogbo nǹkan tó rùn yìí ó máa tán lẹ̀. Nǹkan alákọ̀ọ́kọ́ látòrí àwọn ọba wa. Ẹlẹ́ẹ̀kejì òun ni àwọn afọbajẹ. Ìkẹta òun ni ẹ̀yin obìnrin tẹ jẹ́ àwọn tẹ jẹ́ ẹ̀yin ìyá wa. Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi gbogbo ilé?
Àgbọ́yé bàbá, adákẹ́ fún yín ni, gbogbo wa là ń gbọ́ yín pátápátá, kẹ̀kan raise voice yín mọ̀ ní kán tún lè gbọ́ yín clearly.
Àwọn alákọ̀ọ́kọ́ tí mo ní pé àwọn ọba wa, gbogbo kíní yìí ti kọ́kọ́ wọ́ wá lọ́tọ̀dọ̀ àwọn ọba. Àwọn ọba ilẹ̀ Yorùbá, a lè rí kankan nínú, a lè rí mẹ́wàá nínú wọn tó lè sọ fọwọ́sọ̀yà wípé oníṣẹ̀ṣe lòun.
Ẹ bá mute, ẹ bá mute.
A lè rí ọba ilẹ̀ Yorùbá 10 tó lè jáde tó máa sọ wípé à èmi o, mi ò ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì o, mi ì ṣe mùsùlùmí o, oníṣẹ̀ṣe pọ́nbélé ni mí. A lè rí. Bẹ́ẹ̀ náà kẹ̀dẹ̀rẹ́, a lè rí àwọn tó ń jẹ́ afọbajẹ tó máa sọ wípé at least wọ́n lè fi gbogbo ọwọ́ sọ̀yà wípé oníṣẹ̀ṣe làwọn. Ibẹ̀ yẹn ni gbogbo kíní ti kọ́kọ́ wọ́ wá. Tẹ bá rọ àwọn afọbajẹ míì, ẹ máa rí yín Mẹ́kà lẹ́nu wọn tó ń fọba jẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ìyàwó tẹ tún jẹ́ ẹ̀yin ìyàwó, ẹ tún jẹ́ ẹ̀yin ìyá wa. Gbogbo àwọn ọmọ, ẹ̀yin lẹ ń kó wọn lọ sí church, ẹ̀yin lẹ ń kó wọn lọ sí ilé kéwú. Ó wà fẹ́ tèmi tí mo bá yín sọ̀rọ̀ náà. Tẹ bá rórúkọ mi, orúkọ mi tí wọ́n sọ mí gangan ni Olúwakẹ́mi Síkírù Amúsàn. Owó tí mo fẹ́ lọ fi, tí mo fi lọ fi change both my international passport, everything tí mo fi change is over 500,000.
Ọ̀rọ̀ àṣé àwọn China, àwọn Ṣinkó, àṣé àwọn ló ń ti àwọn agbébọn yìí, àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí.
Ẹ bá mute ètò láyé.
Ah, sorry. Ah.
Láyà máa jà yín bọ̀ o.
Òun ni wípé àwọn ọba wa tó bá ti lè kọ́kọ́ dúró sórí ẹsẹ̀ wọn wípé ìṣẹ̀ṣe ni àwọn ń ṣe, ẹ rí pé kíní ìyá kọ́kọ́ máa lọ́lẹ̀, á ti mọ̀ pé yes, ó dà pé àwọn Yorùbá ti ń jí. Ìwọ tó bá máa jọba nílẹ̀ Yorùbá, a fẹ́ pé ká máa sọ pé ẹlẹ́sìn báyìí ni ẹ, ẹlẹ́sìn báyìí ni ẹ. Tó o bá ti lè ṣe gbogbo orò tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí àwọn ti ta síwájú, o ò lè jọba. Kí àwọn afọbajẹ náà kẹ̀dẹ̀rẹ́ kán yéé gba owó lọ́wọ́ àwọn ọmọ oyè wípé àwọn fẹ́ fi wọ́ lọ bá tọ́ sí tí wọn ò ní fi fáyàn wọn. Tó ẹlòmíì inú wọn tọkàn fi tán fi jọba ìpẹ̀bí tó lọ, wọn kàn lọ ń gbóbìnrin fún bẹ́ẹ̀ ni, lọ ń gbóbìnrin sùn bẹ́ẹ̀ ni, kò lọ sí ìpẹ̀bí kankan. Wọ́n á dẹ̀ máa lọ sí Mr Biggs, àwọn fast food, wọ́n máa gbóúnjẹ wọlé, wọ́n máa gbóúnjẹ jáde fún. A kàn máa sùn, á máa jí, á máa wọ́ ọmọ tó máa fi máa wọ́gẹ̀. Tó bá máa di lẹ́yìn ọ̀sẹ̀ 2 àbóṣù 3, wọ́n á ní pé ó ti jáde ìpẹ̀bí. Tó wá fi jẹ́ pé just ordinary chairman local government ó ń pàṣẹ fún ọba aládé ní ilẹ̀ Yorùbá. Chairman local government ó ń pàṣẹ fún ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ẹ wo ìjọ tí inú mi kọ́kọ́ bàjẹ́ jù ní, tí mo lè sọ pé inú mi tiẹ̀ bàjẹ́ jù lórí ọba àwọn aládé, ní ìgbà tí Ọbásanjọ́ ń sọ fún àwọn ọba ilẹ̀ Yorùbá tó ní ẹ jókòó, ẹ dìde. Mi ò mọ bí ara mi ṣe rí lódìndín ọ̀sẹ̀ 2 sígbà tán mi fojú gan tì mí láyé ọ̀tọ̀. Ṣùgbọ́n èmi sọ wípé ká ní pé mo jẹ́ ọba o, ní bí mo jẹ́ ọba ní ipò yẹn jọ yẹn, mo mọ̀ pé màá sílẹ̀ wọ́n jọ yẹn o. Èmi o, Olúwakẹ́mi, mi ò ní dìde. Ó wá lè ní kí wọ́n kán wá ká mi mọ́lé, kán wá pa mí o, pèsè mi Olúwakẹ́mi, mi ò ní dìde. Ìdìde mi kẹ̀dẹ̀rẹ́, mò ń lọ́lé bẹ́ẹ̀ ni. Mi ì mọ nǹkan tó fẹ́ fún mi. Bẹ́ẹ̀ tí màá tẹ́ pé ó ti rí wọn tán wípé àwọn ọba tẹ́ pé wọ́n kàn, àwọn ọba tẹ́ ẹlòmíì gan tẹ́ pé akọ̀dédé látòrí baálẹ̀, obìnrin máa wọ́n ń talẹ̀, àánú òun jẹ́ baálẹ̀, from baálẹ̀ tó bá ti lè lọ rí àwọn òṣèlú kan kó sábẹ́ wọn náà jẹ́ ládé. Ṣé gbogbo wọn náà ṣe the right thing kó tó di pé wọ́n jọba? Òun ni tàwọn ọba. Àwọn afọbajẹ náà kẹ̀dẹ̀rẹ́, ǹjẹ́ gbogbo wọn lọ́ yan ọmọ oyè gidi? Ṣèbí bàbá kan ló jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní káwọn Ìwó kan dáríjì òun wípé yẹn Olúwo Òun kọ́ ló tọ́ fọ́ba, òun kọ́ ló ṣe kinní kan, wọ́n kàn gbé gbólóhùn lórí mi. Ní kó tó di pé wàhálà yẹn ṣẹlẹ̀, ìwọ ò ṣe jáde gẹ́gẹ́ bí àgbàlagbà pé èmi ò fọwọ́ sólùwò, òun kọ́ lọ́ba tọ́ sí, tó wá fi dípò lòwá ń ṣe rádaràda nílẹ̀ Yorùbá. Wọ́n ní tó Yorùbá lanu, alágbà ò lè ráyè wọbẹ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ jọ̀ọ́ ṣàforíjì fún mi pé mo pòwe tó yé yín. Àwọn ẹni tẹ́ ní pé wọ́n ń wọnú ìlú wa, wọ́n ń ṣe gbogbo èyí, ṣe báwa la fún wọn láyè? Ah, mùsùlùmí ni wọ́n, mùsùlùmí ni Christian ni wọ́n, bákan àwọn kan la fi fi ìfẹ́ tí ò nítumọ̀ la fi gbà wọ́n wọlé. Tí àwọn obìnrin náà tó jẹ́ ìkẹta, tẹ bá ti jẹ́ kó yé àwọn ọkọ wa wípé ẹ jọ̀ọ́ o, lẹ́yìn kọ́mọ mi lọ sí school, kó dé, kó dẹ̀ lọ sí lesson, bóyá ètò máa jẹ́ pé ó fẹ́ kọ́ṣẹ́ nínú wọn, kó kọ́ṣẹ́. Ọmọ tèmi ò lọ lé kéwú, kò dẹ̀ lọ sí night vigil tó ń ṣe o. Tábà ti ń tẹ̀ mọ́ àwọn ọkọ wa létí, àá ti máa mọ̀ wípé yes, àyípadà rere ti ń dé. And again, ẹ máa bá àwọn ọmọ yín lọ sí school wípé tó bá ti jẹ́ pé bóyá Christian school lẹ fi wọ́n sí àbí Muslim school lẹ fi wọ́n sí, kó kàn dé sínú kíláàsì, kó lọ jókòó sínú kíláàsì ní anything assembly tó bá ti ń ṣe, tó bá ti ń sọ "In the name of Jesus, in the name of Muhammad", ẹ má fi ọmọ tèmi sí. Ẹ jẹ́ kó jókòó sínú kíláàsì. Ìwé ni mo ní kó wá kà, mi ò ní pé kó wá bá yín máa ṣe fellowship àbí kó wá máa bá yín máa ṣe kinní. Tó bá jẹ́ pé nítorí kò fi bẹ́ẹ̀ sí ìrùn, kò tiẹ̀ sí mi tí lè bóyá ìjọ ẹyọ kan lọ tí mi ṣe rí lórí social media gan ni mo ti rí tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn àbáláyé náà dá school yẹn sílẹ̀ àti ìní. But at least ìwọ tí ọmọ yẹn bá wà ní school àwọn Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí, ẹ jẹ́ kó yé wọn wípé ọmọ tèmi o, ẹ má fi sórí assembly, ẹ ṣáà jẹ́ kó dénú kíláàsì, kó lọ jókòó. Tó bá tásìkò school, àsìkò lecture, ẹ jẹ́ kó gba lecture, kó dẹ̀ jáde. But kọ́ máa ibẹ̀ yẹn náà ti kọ́kọ́ ti ń kí brainwash bọ̀ wọ́n lórí, tó ti ń brainwash àwọn ọmọ yìí, nítorí àwa náà dẹ̀ la rán wọn lọ síbẹ̀. Kí làwọn ọmọ ọlọ́mọ fẹ́ ṣe? Kí ló dá mọ̀? Àwa òbí la kọ́kọ́ ti àtúnjẹ́ ní mo sọ pé àfi jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tá fà á. Tí gbogbo kìíní yìí bá ti bẹ̀rẹ̀ sí ní yàtọ̀, ibi tá à ń lọ ò jìnnà nílẹ̀ Yorùbá, ibi tá à ń lọ ò jìnnà rárá rárá rárá. Nǹkan mẹ́ta yẹn, tá a bá ti lè dúró lé lórí, ẹ rí pé a ti bọ́rí nínú oko ẹrú. Ipò tí àwọn èèyàn wà, àwọn tó wà nínú ẹ̀sìn yẹn for now, ẹ má blame wọn o. Àwa ta kúrò ńbẹ̀ náà, àwọn alálẹ̀ ló yọ wá o. Ìdè burúkú ni o. Ó dín dín ẹ̀mí lọ́ gbé sí wọn nínú o, sorry, lọ́ gbé sí wa nínú gbà yẹn. Ó dín dín ẹ̀mí kan tẹ́ pé o ò lè pàṣẹ fún òun, ló máa pàṣẹ fún ẹ. Ó dín dín ẹ̀mí kan ni, o ò lè ever dá ronú. Òun ló wà kọ́kọ́ lọ sọ fún pé mo fẹ́ ro nǹkan báyìí. Tó bá ti ní kó rò ní, tó bá ti ní kó má ro, o ò lè ro. Tó bá ti ní kó má ro, o ò lè ro. So and díẹ̀díẹ̀ lọ́ máa ń fi ẹ̀mí ìsìn yàn nínú láti kékeré ni, láti ilé kéwú àti primary school lesson nǹkan kan tá ti ń lọ fún Muslim, Christian school tá ti ń lọ, ló ti ń build àwọn ẹ̀mí yẹn bọ̀ díẹ̀díẹ̀, ló ti ń dapá, ló ti ń dẹsẹ̀, ló ti ń dorí, ló ti ń di èèyàn. Tó bá ti wá dodi ń di èèyàn tó, ẹwà àwọn ọmọ tó wà ní Morikas tó náà wọ́n ṣe àwọn, ẹwà àwọn thousands àwọn ọkùnrin, in the name of tó máa jáde ń sìn, wọ́n fẹ́ di àfà. Tó bá jáde, wọ́n fẹ́ di àfà ni o. Wọn ò ní nǹkan kan tó fẹ́ di o. Kò sí ètò tó even just àwọn carpenter bíi mechanic, kò sí kankan nínú wọn o. Wọ́n fẹ́ di àfà ni o. Kí ló fẹ́ fún wa ní Nàìjíríà? Kí ló fẹ́ fún wa nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn kan náà wọ́n ń lọ sí Bible study àbí Bible school. Kí ló fẹ́ di tó máa jáde? Wọ́n fẹ́ di pastor. So ní mo fẹ́ pé ẹ̀yin àwọn ọba wa àti àwọn afọbajẹ àti ẹ̀yin obìnrin tẹ̀jẹ́ ìyá wa, ẹ̀yin iṣẹ́ pọ̀ sí lọ́wọ́. Ẹni tó fẹ́ jọba nílẹ̀ Yorùbá, á fẹ́ lẹ́sìn kankan. Ilẹ̀ Yorùbá ló ń pe bí báyìí. Tó bá fẹ́ jọba tó jẹ́ pé Kìrìsìtẹ́nì ni, ẹ gbá Egypt àbí Israeli lọ. Tó bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá tó jẹ́ pé mùsùlùmí ni, gbá Saudi lọ. Kò sí wàhálà ń bẹ̀, kò tọ́ sí ẹ. Àfowó ṣe mọ́, àfi owó kọ́ máa fi owó ṣe mọ́. Ẹ jẹ́ kán dáfá, kán lè jẹ́ kó yẹ pé ìwọ ni fámú o. Ṣé o lè ṣe nǹkan tí àwọn alálẹ̀ wa ń ṣe? Tó o bá ti lè ṣe, kán tún wọ́ ọmọ oyè míì. Ìdílé oyè pọ̀ náà, kò dídí lóko ìṣòkò sí èèyàn kan ni ló ń ṣe kinní fún. Èyí tó bá dẹ̀ lẹ́yìn pé ẹ̀mí òun gbé kó bọ́ síbẹ̀, ìlú má tuba ló má tuṣẹ́ ló bá tán. So àwọn nǹkan mẹ́ta yìí ni mo lérò pé ó ń affect àwa Yorùbá. Tá a bá ti lè ní mẹ́tẹ̀ẹ̀ta yìí tó strong, ibi tá à ń lọ jìnnà. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo lé mo kí gbẹ̀yìn mọ́ládé lẹ́ẹ̀kan sí o.
Bàbá mi, àkú ní wa yín tì lágbára Èdùmàrè. Ẹ ṣé gidigidi fún ìmọ̀ràn yẹn. Gbogbo àwọn ọmọ aládé náà gbọ́ ọ̀rọ̀ yẹn, ó yé wọn. As at yesterday, Olúwo lọ send message. Ó tẹ bá wo Punch News lánàá, no, ìjẹta, tẹ bá lọ wo Punch newspaper, Olúwo sọ wípé òun káwọn ọlọ́pàá àti àwọn ìjọba kí wọ́n ràn lọ́wọ́ láti palẹ̀ àwọn agbẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe rẹ́. Ẹni tó bá rí news yẹn, kó sọ ń sàlẹ̀. Punch níjẹta, Olúwo gba péjì kan wípé káwọn ìjọba, wípé wọn náà ń pààyàn, ó ń fi èèyàn rúbọ.
Ládùrú bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kò sí nǹkan kan tí Olúwo lè rí sọ sí ju wípé kò sọ pé kán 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 má pa wá mọ́, kò sọ nípa àwọn insecurity tó ń affect wa. Ní tí Olúwo máa gbé síta ni pé kán bá wa kán wá gbógun ti àwa tá à ń ṣe, tá à ń follow ancestor wa. Àṣìṣe àwọn afọbajẹ tí gbogbo ẹ̀ tí bàbá yẹn ń tẹ̀ láti sọ, ibi tí mò ń mọ̀rọ̀ lọ nìyẹn. Bàbá wa Olúwakẹ́mi, ẹ ṣeun bàbá mi. Gbogbo wa náà, ẹni tẹ́tí ẹ̀ bá gbọ́ tó tọ̀rọ̀ yìí yé ọ̀rọ̀ yín, ó máa wọnú ẹ̀ lọ. Àwọn ẹ̀sìn yẹn, ah, mo máa ń sọ, wọ́n dè wá o. Àwọn dè wá. Ká bá sọ pé wọn ò dè wá, irọ́ ni. Ibi tó dẹ̀ dè wá mọ́ ní agbára. Kò dẹ̀ séèyàn kankan tó máa wá tú wálẹ̀ níbi tó ń dè wá mọ́. Gbogbo yín tẹ̀ ń retí mẹ̀sáyà, mẹ̀sáyà orí burúkú kankan ò sí. Èmi àti ẹ ni mẹ̀sáyà ràn wá ń sìn. Kò ságbà mọ́. Gbogbo àwọn àgbà tá a ní ayé àtijọ́, wọn máa ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àwọn àgbà tá a ní nílẹ̀ Yorùbá ń sìn, wọn ò gbá anything. They are all gone. Tó bá bá bàbá 70 years sọ̀rọ̀ ńgbà míì, bá ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀, ìwọ ọmọ 25 years wọn bá dé máa wò pé àgbàlagbà dẹ̀ lélẹ̀ ṣá. So èmi àti ẹ tá a jọ̀dọ̀, ọwọ́ ayé wa, ọjọ́ iwájú wa, ń tá a máa jẹ́, ọwọ́ wa ló wà. Àní mẹ̀sáyà, àní àgbà kankan níbì kankan o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìyẹn kó kọ́kọ́ máa sink sọpọlọ wa. Gbogbo wa náà, wọ́n ti fi iná, wọ́n ti fi ayé ọ̀run, wọ́n ti fi gba ayé lọ́wọ́ àwọn àgbàlagbà wa. Many of them, ikú náà ń retí kán lọ máa kọrin. Ẹ̀yin tó fẹ́ lọ gba 72 virgin lọ́dọ̀ Allah, àtàwọn tó fẹ́ lọ máa kọrin paradise tí Tọ́pẹ́ Àlàbí òun ló máa jẹ́ kwaya wọn, àbí bóyá kí lorúkọ bọ̀bọ́ yìí náà, òun ló máa kọrin, wọ́n máa gbé gángan dání àti ìlù àgbámọ́lẹ̀. Orin náà fẹ́ lọ máa kọ ní paradise ti Yahweh ń tiẹ̀. Àwọn bàbá wa, orin tó fẹ́ lọ máa kọ náà prepare fún, the other one náà prepare fún 72 virgin. So ayé mi àti ẹ, ọwọ́ wa ló wà. Kò ságbà kan gidi mọ́, àgbà kankan gidi kò sí mọ́. So ẹ ṣeun gbogbo lè ya bàbá wa lẹ́ẹ̀kan sí, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin mùsùlùmí, ẹ máa bọ̀ lókè, járọ̀bù mind. Ẹ̀yin àfáà ìlú ṣe yìí kẹ́ máa
Ẹ kalẹ́ gbogbo ilé.
No, kò Kò ní ìjẹ́ ṣe máa attend sáwọn èèyàn lọ rọ̀ pé ṣé ò ti bẹ̀rẹ̀.
bọ̀. Ok.
A sì máa kírun ká tó kà wọ́n tá fẹ́ kà.
A kú oríire.
Ẹ kalẹ́ gbogbo ilé o.
Bàbá, kú oríire, ẹ kálẹ́ sà. Ok, ẹ kú ẹgbọ́n sókè, Mr Babatunde ń gbà yẹn.
Ẹ kalẹ́ gbogbo ilé o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi.
Gbogbo ló ń kí yín, ẹ kálẹ́ sà.
Àní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run. Ṣe rí ẹ bàbá tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán sí yẹn, àgbà wọn máa dalẹ̀ lágbára Ọlọ́run. Èyí tó jù bẹ́ẹ̀ ni wọ́n ti sọ yẹn. Ṣe rí ìyàtọ̀ wà nínú dismiss police officer àti ẹni tí ó retire. Kò easy fáwọn àfáà yẹn. Wọ́n wò pé kí làwọn fẹ́ lọ máa ṣe látọdún yìí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò ní nǹkan kan tán fi ń jẹun nìyẹn. Mo wà lórí live yẹn lánàá nígbà tá a lọ sọ́dọ̀ lady yẹn. Ẹ rí i pé wọ́n ti ń pressurize ẹ̀, like wọ́n ti ń threaten ẹ̀mí. Mo ń comment pé ẹ jẹ́ kí lady yìí kó end live yìí kán má lọ. Ẹ̀mí èèyàn ò jọ àwọn people yìí lójú. Most gbogbo àwọn Tàdé wà nínú kíní tá à ń sọ inú Ìsìláàmù yìí náà nìbọn, torí pé ibi tí wọ́n bí wa sí ni. So kò rọrùn fọ́pọ̀lọpọ̀ wọn láti ẹ́ kí lẹ̀ ń bá wa sọ. So ó lé létí wọn, kò sí kan tẹ́ fẹ́ sọ. Ẹ rí pé èpè ni gbogbo wọn ń ṣẹ́. Míwà ọ̀rọ̀ yìí ò fàjà. Ṣé dandan ni? Ok, aláàṣẹ mọ́ kò fàjà bọ̀, àwọn fẹ́ ṣe lágídí pé irọ́ gbàtọ́jẹ́ pé dẹ̀ ti wà nínú àkọsílẹ̀ pé ẹni tó bá ti lóun ò ṣe, pípa ní kẹ́ ẹ pa. So ọ̀rọ̀ yìí ò rújú. Ìkànnì wọn sìn, ó lọ ń gbé ibi tí wọ́n fẹ́ bọ́ sí lóríta. Kí nìkan tó kàn ẹ́ pẹ̀lú yẹn? Ṣé nu yàrá ẹ̀ ni wọ́n gbé sí? Ok, àwọn ẹran tẹ́yìn ti ń pa látijọ́ yìí, kíyàn kan wá ní kílódé tẹ́ fi ń pẹran síta, tí àwa tiwa tiwa tá a bá pẹran, ẹ máa ní ẹbọ ni, bọ̀ ẹran tẹ́yìn ń pa kò kí ń ṣẹbọ. Gbogbo kíní yìí common sense ni, but òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Lágbára Ọlọ́run, ojú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ó máa ṣí lágbára Ọlọ́run, because tán ní tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa ń bá. Òtítọ́ dẹ̀ ti wá dé báyìí, so kò sí kan tó máa ṣe sí. Kò ń ṣe dandan àṣẹrú àlá kankan bí kankan mọ́. Àdẹ̀ ṣe dandan kọ́ ni ká máa tẹ̀lé nǹkan tí òun ṣe tiwa. Ẹ mú èdè tiwa, ẹ gbà, àṣà tiwa ẹ gbà, ìwọṣọ wa ẹ gbà, gbogbo ìwà dígí tó wà lọ́wọ́ ọmọ Yorùbá ẹ ti gbà tán. Ẹ wá ní ká máa para wa, ẹ dẹ̀ ní ká dákẹ́. So kò possible. Ẹ ọba tí gẹ́gẹ́ nǹkan tí màá yẹn sọ, ọba tí ò bá ti lè máa ṣe nǹkan tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí ọba, dandan kọ́ kọ́ má fi wọ́n jọba mọ́. Nǹkan tó jẹ́ kí ìlú rójú nìyẹn. Ẹ wọ́n ti ń gbé owó fún ọba láti máa jí àwọn ọmọ ìlú gbé nílùú tó lọ́ba tó níjòyè. Adẹ̀lá wà ní adẹ̀ ní adẹ̀ ní adẹ̀lá ní olórí. So ẹ ṣé gan, gbogbo ilé kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ.
Wa ẹ ṣé gan ni sà, ẹ ṣeun gbogbo yín tí ẹ jọ ọmọ wa, gbogbo ẹ̀yin tí ẹ ń jẹ́ bàbá wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wá sókè látàárọ̀ tẹ́ ẹ ń sọ̀rọ̀, ẹ jọ ẹ máa fọ́ gbogbo iṣẹ́ rí wọn ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀. Ó ní ìyá ọmọlúàbí o. Kò ṣe kí gbogbo wa máa wá sókè ká máa sọ̀rọ̀ káwọn ẹbí wa àbáwọn ọmọ wa kẹ má lè pàṣẹ fẹ́ bí yín nínú ilé. Àwọn ọmọ mi ò lọ sí mọ́ṣáláṣí, àwọn ọmọ mi ò lọ lé kéwú. Kò ń ṣọkọ tí ò ní lè pàṣẹ fún ìyàwó ẹ pé ẹ má ká àwọn ọmọ mi lọ lé kéwú mọ́.
Ẹ gbogbo ohun tẹ́ bá ti ń preach fún wa, ẹ máa mú lò, ẹ máa wá, ẹ máa mú lò. Ẹ jọ̀ọ́, mo kàn bẹ̀ yín ni, mi ò bá anybody sọ̀rọ̀. This is general notice. Gbogbo yín tẹ́ jọ́kọ, tẹ́ jẹ́yàwó, ọmọ mi ò lọ lé kéwú, má ká àwọn ọmọ mi lọ sí ilé kéwú mọ́. Èmi ni mò ń sanwó school wọn. Má kó àwọn ọmọ mi lọ sí church mọ́. Pàṣẹ nínú ilé ẹ̀ kó o dẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Má ká àwọn ọmọ mi lọ church mọ́. Kò sí tó ń kọ́ wọn. Kí lẹ fẹ́ fi ṣọ́ọ̀ṣì ṣe? Kí lẹ fẹ́ fi ilé kéwú? Kí lẹ fẹ́ fi dá rárá? Ṣé o lè ti ilé kéwú dé kó o bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́tò? Ṣé o lè ti ilé kéwú dé kó o di dókítọ̀? Ṣé o lè ti ilé kéwú dé kó o dè èèyàn? Kí ló fi certificate 10 years, 15 years, 12 years, kí ló fẹ́ fi dà nínú ayé ẹ̀? Kí ló fẹ́ fi ṣe? Gbogbo àkọ́sórí tá a kà nínú Bible, gbogbo Psalm 35, Psalm kìíní kan, Psalm, kí la fẹ́ fi ṣe? Ẹni tó bá máa kú á kú, ẹni tó bá máa kú á kú. Olódùmarè ìṣẹ̀dá wa ló ń ṣọ́ wa. Àìmọye ogun tó máa gbé tó pé wọn ò ní rí ẹ borí. Ṣáà ti jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ dáa, jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ dáa, jẹ́ kí ìwà ẹ̀ dáa. Ìṣẹ̀dá ẹ̀ máa máa jà fún ẹ láì mọ̀. Jẹ́ kọ́wọ́ ẹ̀ dáa, jẹ́ kó bá iṣẹ́ rere lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wá sókè tẹ́ wá ń bá wa sọ̀rọ̀, ẹ máa mú lò. Ẹ jẹ́ kó máa ṣẹlẹ̀ nínú ilé yín, nínú ẹbí yín. Ẹ jẹ́ ká máa rí wípé gbogbo ohun tẹ́ ń bá wa sọ, ẹ̀yin náà ń mú lò.